Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akéwì jẹ́ gbogbo Yaba ìwọ̀yà. Àìdé èrè òye àmọ́rí. Èrè gbogbo ní Sátidé tó ń bọ̀. Lọ́mọ kábíyèsí, oníwọ̀yà, gbogbo Yaba, kéwàá ní ọtí ìjọba bí. Yóò bá fún ọ tí ó pọ̀ láàyè mi. Lóyìnbó, ọba òyìnbó ní jábọ̀ báyìí. Ọba ní ẹ̀ báyìí báyìí. Tàbí ròyìn, tàbí ròyìn bọ̀. Gbogbo ní lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ tàbí ròyìn bọ̀. Oyè yìí wọlé àyè wá sí tàbí ròyìn bọ̀. Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́ owó elépo. Olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́. Gbogbo ìjọba kingdom. Olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́. Sọ̀díkì ọba lóbìnrin. Baálẹ̀ mi, baálẹ̀ mi, baálẹ̀ mi, baálẹ̀ mi, baálẹ̀ mi, baálẹ̀ mi. Sọ̀rí, arábìnrin wo kí ẹ baálẹ̀ mi. Arábìnrin Èkó, ṣé o gbọ́dọ̀ kábíyèsí? Ṣé o bá mi kọ́ wa látọ̀ baálẹ̀ mi? Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́. Ojú ọlọ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe ojú ìwà ìyá. Olórí ọ̀dọ́, ojú ọlọ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe ojú ìwà ìyá. Ilé wa ò kálẹ̀. Ojú ọlọ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe ojú ìwà ìyá. Ilé wa kúlà ojú ọlọ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe ojú ìwà ìyá. Ọlọ́bàbà Muhammed, bàbá ìyá ọkọ̀ ṣukúrá. Ojú ọlọ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣe ojú ìwà ìyá. Èèyàn good luck tí jẹ́ wá sí olórí ọ̀dọ́. Akìlú kọ́, Akìlú kọ́. Gbogbo ìjọba, owó èlépò ni ìwọ ń ná. Owó èlépò lẹ́lẹ́pọ̀. Alẹ́ni tí mò ń sọ orílẹ̀ wa, orílẹ̀ wa. Alẹ́ni tí mò ń sọ orílẹ̀ wa, orílẹ̀ wa. Ìlú Àkúlà. Ìlú Àkúlà. Ilé wa Àkúlà. Owó elépo. Olórí ọ̀dọ́. Ilé wa Àkúlà. Ọmọ ṣàwọ̀ sílẹ̀ o. Ilé wa Àkúlà. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ojú ni wọ́n yá. Àti àti.
Sáré lórí ọ̀dọ́ ìjọba àpàṣẹ tó bá délé kó bá mi kó bá àrẹ̀mú pápá yìí ọba rẹ̀ mi rẹ̀ ọba sára sí ẹ o. Ìwọ ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá. Ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá. Ìwọ ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá. Ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá. Ilé kúrà tó ń péjọ sọ. Tó ń péjọ sọ. Ọ̀rọ̀ ẹ̀kọ́ Wíwá kúrà sọ fọlá òpin kọ́ má jẹ̀bi Olúwa. Ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá. Ilé wa ò kárẹ̀ o. Ẹ̀yọ́ bá kí ìlú. Ẹni ẹni lẹ́ni ẹni. Mi ò lè máa rántí àkí ìlú. Mi ò lè máa rántí ìyàtọ̀ yó. Àwọn èèyàn nìyẹn o. Abdulganiu lóyìnbó. Ewé ìyá mọ́rí. Eré gbogbo ní Sátidé. Àìlè wá sí ìwà àdàbà ìpín ọba. Akéwé jẹ gbogbo wáyà. Eré gbogbo di Sátidé. Etí inú. Lọ́dọ̀ kábíyèsí yóò ní ìwáyà. Gbogbo lẹ́bàá. Ọlọ́run bá wa gbọ́jọ́rọ́. Olórí ọ̀dọ́. Kíkà kíkà là máa gbọ́jọ́. Òde ní dọ́là rẹ̀ owó ọ̀pọ̀ àpá ẹ̀ pé. Bẹ́ẹ̀ bá mi kákòdà ní Yusufu. Àbùdá Yusufu kò kí ẹ. Ìwọ náà wàá dàgbà, wàá ga lókè. Bẹ́ẹ̀ bá sọmọ àdó arére. Yusuf inú ẹ̀ àdó ara ẹ̀ àyà kàkà. Ojú kúlà lẹ́rìí yẹn. Ojú kúlà, ojú kúlà ní. Àbùdá Yusufu ojú kúlà ní. Yusuf ìwọ náà á dàgbà. Ojú kúlà ní. Owó bá fi ń ṣe ní ayé. Wàá bọ owó jọ bàbá ojú kúlà ní. Ọmọ ló jẹ́ lọ́wọ́ kúlà ojú kúlà ní. Èyí tí ó bá ṣọmọ kò lè ṣàgbà. Yóò dá fún ọ̀rọ̀ tí ó pọ̀ ojú kúlà ní. Yusufu, èyí tí ó bá ṣọmọ kò lè ṣàgbà. Òní kú ní èrè. Ojú kúlà ní. Kò máa tọ́jú dádì yẹn. Kò máa tọ́jú dádì yẹn. Àbúdá Yusufu. Ilé wa mọ̀ kíyà o. Ilé wa kúrà. Inú ẹ̀ dùn. Àdúrà ẹ̀ gbà. Ojú wa lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣèwọ́jú ni. Ojú wa lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣèwọ́jú ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.